NTA 10, station for excellence.
NTA TV College Jos, an affiliate of Ahmadu Bello University Zaria, is currently admitting students for its ordinary diploma programs in television journalism, television production, and television engineering. Interested candidates are advised to obtain relevant information concerning eligibility at our website at www.ntatvc.edu.ng or Marketing Department of any NTA station nationwide. For further information, contact Assistant Director, Marketing, NTA TV College Jos on 0803 314 4383 or the Academic Office of the College on 0806 980 9807. Announcer, Registrar.
The NTA Lagos Channel 10 hereby advise the general public to make their suggestions, observations, and complaints on our transmission and programs to the following numbers: 006 286 9036 or 0810 910 6416, or email us at ntalagoschannel10gm@gmail.com or lagoszone@nbc.gov.com.
NTA 10, station for excellence.
Tonight, Nigeria Security and Civil Defense Corps NSCDC intercepts suspects with 10,050 kilograms of cannabis. Good evening and welcome to NTA Lagos Channel 10 News. I am Victoria Olabode. The Federal High Court sitting in Abuja has refused the order the federal government to release the detained Deputy Commissioner of Police, Abba Kyari, from custody. The suspended DCP dragged the federal government to court challenging its continued detention by the National Drug Law Enforcement Agency. In an ex parte application, counsel to Kyari, Cynthia Obiaju Ikena, argued that Kyari is suffering from chronic diabetes and hypertension threatening his life and therefore needs urgent medical attention. Justice Inyang Ekwo, in his ruling, declined the order is immediate to order his immediate release, but ordered Kyari to put the federal government's legal team on notice and went on to say the court must give government opportunity to hear from it before taking any step. The judge adjourned the case to February 24 for the parties to appear before him. The Lagos State Command of Nigeria Security and Civil Defense Corps has handed 9 suspects arrested with 10,050 kilograms of cannabis over the officials of National Drug Law Enforcement Agencies. Adaobi Obiechina reports.
Handing over the suspects, who were all Ghana citizens, the commandant, Okoro Iweka, acknowledged the collaborative role of other security agencies which led to the successful apprehension of the smugglers and the 201 bag of substance noted to be worth 200 million naira.
What amazed me most is that how can Ghanaian venture into the art of Korean cannabis sativa to this place? This is not a lawless state. Nigeria is a guarded state. With the security, we are ready to guard the constitution of Nigeria.
The Civil Defense Corps also arrested 6 Beninese for allegedly attempting to smuggle petroleum products to Benin Republic.
We are only warning criminals that any criminality will not be allowed as far as Lagos State is concerned. They should leave the shore of Lagos State and move to another place. Otherwise, all the eagle eye of the court will pick them up.
The synergy between NDLEA and the civil defense has produced this massive arrest. Like he rightly explained, that NDLEA cannot be at the same place at the same time. That's why we have to start sharing intelligence between ourselves. And these Arrest is not made without the knowledge of the prime agency, the NDLEA.
Others arrested were three young men for vandalizing electric cables at an ongoing construction site in Lagos.
As Nigeria joins the rest of the world to celebrate International Day for Mother Tongue, parents, teachers, as well as government at all levels have to promote mother tongue in the various facets of human communication, especially in a multilingual society like Nigeria. Again, Adobe was there.
According to Nelson Mandela, if you talk to a man in a language he understands, it goes to his head. To this end, the International Day for Mother Tongue was created to safeguard linguistic diversity. According to United Nations statistics, about 43% of the estimated 6,500 languages spoken in the world are endangered. It is believed that every 2 weeks, a language disappears, taking with it an entire culture and intellectual heritage, which necessitated the theme, using technology for multilingual learning, challenges and opportunities.
You may be a Yoruba person, but Yoruba may not be your mother language. It's that first language that is spoken to you. There are some people, it is Pidgin English that is their mother language, that is their mother tongue. That is that first language you acquired, not the one you learned. We are getting to a situation where people are now learning what ought to be their mother language. And the major reason where we need government intervention now is that the pre-primary school period, children should not be taught in English. They should be taught in the language of the locality. Today, primary nursery schools are using English, and it is clearly wrong. They can teach English as a subject, but not as a language of communication.
Technology has the potential to address some of the greatest challenges education faces today.
I advise them to beg their parents, so their parents are going to teach them how to speak their native language.
As the saying goes, charity begins at home. Even if you are in Nigeria or outside the country, try to teach your children so that they will learn how to appreciate their culture. You should be proud of their culture.
It's really important because you'll be able to identify with your culture, one, and then you would, regardless of how most youths view our individual native language now, we still need it one way or the other, one time or the other in the future.
International Mother Tongue Day is observed every year to promote linguistic and cultural diversity and multilingualism. In Lagos, Adobe Obiechina, NTA.
The news will continue after this break. Please stay with us. Thank you for staying with us. Some Southwest youths are calling on Governor Yahaya Bello of Kogi State to take up the mantle of leadership at the national level on the platform of the All Progressives Congress, APC. They stated this at a gathering in Lagos. Gbenga Oloyede tells us more.
This large number youth gathered at the instance of Yahaya Bello support group were mobilized from across the 6 states, the Southwest and some parts of North Central.
He has performed in the state. So let him help the other 35 states. Let him be president of Nigeria.
If you look at the cabinet of the GYP-led administration in Kogi State, We have approximately 140 political appointees, both elected and appointed.
Addressing the crowd, Kogi State Commissioner for Education Remi Jones, who represented Kogi State Governor, says Yahaya Bello has what it takes to lead.
Every statistic has revealed that people above 60 years are just 5% of our general population. Now, if democracy is a game of numbers, if democracy is a game for numbers, and it's a government for the people, by the people, let us all join our hands and see how we usher in young man. And all the predictions of Alhaji Yahaya Bello regarding COVID-19 has come to stay. Why are we not wearing face mask today? Because somebody chose to be different. And that is the mentality of Governor Yahaya Bello that all of you should know.
Some of the state coordinators insist that Nigeria requires a focused and youthful candidate to carry on the positive development of President Buhari. In Lagos, Gbenga Oloyede, NTA News.
The APC will continue to execute life-transforming programs and projects that will endear the populace to government at all levels, promote active participation in the electoral process, and curb voter apathy in the state. Governor Babajide Sanwo-Olu disclosed this at the 2022 Executive Legislative Parley. Musa Toliat reports.
It's the seventh edition of the Lagos State Executive and Legislative Parley, which provides a platform to strengthen the relationship between the two arms of government and to reposition the All Progressives Congress for better performance ahead of the general elections in 2023. Participants have done various attires to depict ethnic nationalities that come together to express the unity in diversity in Lagos.
It's like a small, rendering of account amongst ourselves. How have we been able to, utilize the various platforms that we have, to be able to activate citizens' engagement, and then ensure that, we can continue to deliver, on our social contract.
Issues bordering on genuine reconciliation among the ranks in the party, the need to address voter apathy during major elections, as well as party hierarchy and the need for inclusiveness of all citizens are part of the three sessions lined up for the gathering.
We are going to intensify our efforts in the engagement of the members of the public, more importantly, the voters.
The event attracted federal and state legislators representing various constituencies in Lagos.
We are coming together to see how we can serve our people and what to be done, and looking at what we have done and how we can improve upon them. And it does not deny us that privilege to check the activities of the executives and the members in the cabinet.
It's an opportunity for us to synchronize all our programs, our plans as regard Lagos State.
Most of the policies and the direction that the state is being propelled stem from this kind of interaction. So it is very, very crucial to governance.
Party elders and stalwarts give invaluable advice to sustain the viability of the All Progressives Congress. The two-day executive legislative parley had the theme, Mobilizing Citizens as a Social Capital Towards 2023 General Elections. In Lagos, Musa Toliat, NTA News.
To promote love and peace, as well as maintain strong ties of brotherhood and friendship among its members, the Iponri Grammar School Students Association organized its 7th anniversary and award ceremony at the school's premises in Lagos. S.A. Onwamaka reports that a medical outreach program was part of the activities to mark the celebration.
Excitement filled the air as past famous students set of 1983 to 2018 reunited, recalling memories of unforgettable moments spent in the school. The 7th anniversary celebration of the alma mater began with medical screening for high blood pressure, diabetes, and prostate, with members of the alumni and guests taking turns to get tested.
The chairman of Iponri Grammar School Old Students Association, Hassan Abiodun Lawansin, says the essence of the celebration is to deliberate on suitable ways to advance the association and ensuring the growth of the school.
Dear esteemed members, it is with great sense of accomplishment that I inform you all that during the previous year, despite our obvious challenges associated with running Alumni Association, the Iponri Grammar School Student Association Alumni, under the leadership, was able to record numerable gains, and we look forward to consolidating this year.
Emphasis was laid on imparting quality education to the future generation, which is essential in building a prosperous nation.
To this event, we want a synergy between all the sets with the owners of the school. We want how we can better the school.
Today I'm meeting some people I saw last about 40 years ago. So it's amazing.
Having passed through our alma mater and all seeing ourselves after 26 years is not an easy thing.
I am so glad that I passed through this school because I learned a lot. The teacher, they taught us well.
Highlights of the ceremony was fundraising for capital projects in the school, presentation of humanitarian awards to deserving members, and dance performance by students of the school. The Iponri Grammar School Old Students Association, IGSOSASS, was formed to provide a platform for all past students to participate in the affairs of the school. In Lagos, S.A. Onwamaka, NTA News.
That was the news. Gbenga Oloyede is standing by for the translation. I am Victoria Olabode. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tó kalẹ̀ sí ìlú Àbújá ti kọ̀ láti nawọ́ ìgbàṣẹ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti tú igbákejì kọmíṣánná àwọn ọlọ́pàá Abba Kyari sílẹ̀ nínú àtìmọ́lé. Igbákejì ọ̀gá àwọn ọlọ́pàá ọ̀hún ló gbé ìjọba àpapọ̀ lọ ilé-ẹjọ́ lórí ìpèníjà àtìmọ́lé tí àwọn àjọ tó mójútó fífi ọwọ́ ṣìnkún òfin mú ẹni tí wọ́n bá ká ọwọ́ ajere ìwà ìbàjẹ́ gbígbé egbòogi olóró mọ́ lọ́wọ́ fún ìtẹ̀síwájú àtìmọ́lé tí àwọn àjọ ọ̀hún fi sí. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé tí agbẹjọ́rò ọ̀gbẹ́ni Abba Kyari gbé kalẹ̀, ìyẹn agbẹjọ́rò Cynthia Obinaju Ikenwa, ló fọwọ́ jánu wípé ọ̀gbẹ́ni Abba Kyari ní àìsàn àtọ̀gbẹ àti àìsàn ẹ̀jẹ̀ ríru ń yọ lẹ́nu, èyí tí agbẹjọ́rò ọ̀hún sọ wípé ọ̀gbẹ́ni Kyari ń wá àmójútó ìwòsàn tó péye. Bẹ́ẹ̀ ni adájọ́ Inyang Ekwo nínú ìdájọ́ rẹ̀ fà kíkọ́rí wípé fábàdà wípé kò sí ìdájọ́ ìtúsílẹ̀ kankan fún ọ̀gbẹ́ni Kyari, ṣùgbọ́n bí kò ṣe pé kí ọ̀gbẹ́ni Abba Kyari gba ìwé òfin àṣẹ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ fún àwọn adájọ́ ní ilé ìdájọ́ tí yóò ṣe atọ́nà ìtúsílẹ̀ rẹ̀ láti lọ mójútó ìlera kúrò lọ́wọ́ àìsàn tó ń yọ ọ́ lẹ́nu kí ó tó lè ní oore ọ̀fẹ́ àti gbígbé ìgbésẹ̀ kankan. Bẹ́ẹ̀ ni ilé ìdájọ́ ti sún ọjọ́ ìdájọ́ ọ̀hún síwájú di ọjọ́ 24 oṣù kejì ọdún tí a wà yìí kí oníkálukú tí ọ̀rọ̀ náà kàn fojú hàn níwájú ilé ẹjọ́. Ní ìgbà tí wọ́n ń ṣe àfihàn tàwọn afurasí ọ̀daràn tí wọ́n jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Ghana, olùdarí tàwọn àjọ ọ̀hún Okoro Eweka gbé orí ìyìn fún àtìlẹ́yìn àjọṣepọ̀ tó wáyé pẹ̀lú àwọn àjọ elétò ààbò, èyí tó mú àṣeyọrí bí Ọwọ́ ṣe ba àwọn ọ̀daràn onífàyàwọ́ ọ̀hún pẹ̀lú egbògi olóró tí owó rẹ̀ tó 200 mílíọ̀nù náírà tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ afurasí onífàyàwọ́ ọ̀hún. Bákan náà ni ọwọ́ àwọn àjọ ọ̀hún ba àwọn ọmọ Bẹ̀nẹ̀ mẹ́fà tí wọ́n ṣe fàyàwọ́ epo pẹntiró wọnú ìlú Bẹ̀nẹ̀. Bákan náà, nínú àwọn ọ̀daràn afurasí tí ọwọ́ bà láti rí ọ̀dọ́kùnrin mẹ́ta tí wọ́n jẹ́ ọ̀bàyéjẹ́ bíba wáyà iná jẹ́ ní agbègbè kan tí àgbékalẹ̀ iṣẹ́ ti ń lọ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọ̀dọ́ láti ẹkùn South West ni wọ́n parapọ̀ bí bàbá ìṣúà níbi ètò tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ ké pe gómìnà ìpínlẹ̀ Kogi, Ọ̀gbẹ́ni Yahaya Bello, láti wá ṣáájú àwọn ọ̀dọ́ nípa kíkópa dídi ipò ààrẹ orílẹ̀-èdè yìí mú nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Gbólóhùn ọ̀rọ̀ náà ló jẹ́ ọ̀kan nínú èyí tó wáyé níbi ìpéjọpọ̀ wọn tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n lo gbogbo àsìkò wọn kóra papọ̀ láti ẹkùn South West àti ní ẹkùn North Central rọ gómìnà ìpínlẹ̀ Kogi láti wá jẹ́ aṣáájú fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí kí àlárere ètò ìdìbò yan ààrẹ orílẹ̀‐èdè yìí balẹ̀ kẹsẹ̀ járí. Kọmíṣánná ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kogi, Ọ̀gbẹ́ni Rẹ̀mí Jones, tó ṣe aṣojú fún gómìnà Kogi, Ọ̀gbẹ́ni Yahaya Bello, bákan náà sọ̀rọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan wípé gómìnà ìpínlẹ̀ Kogi kúnjú òṣùwọ̀n láti di aṣáájú orílẹ̀-èdè yìí. Ó ní tí a bá ń sọ méní méjì, onírúurú ìgbésẹ̀ takuntakun rẹ̀ láti rí wípé ètò ààbò di ohun ìgbàgbé ní ìpínlẹ̀ Kogi. Nínú àwọn olùdarí àwọn ọ̀dọ́ tí wọ́n kópa níbi ètò náà túbọ̀ lo àsìkò yìí rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ olùrànlọ́wọ́ fún ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè yìí, Muhammadu Buhari, kí ìdàgbàsókè bá lè jọba láwùjọ. Àwọn àgbà akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀rí iléèwé girama tó wà ní agbègbè Ìpọ̀nrí ni wọ́n ti tẹ́ pẹpẹ ètò àjọ̀dún ọjọ́ keje wọn tó máa ń wáyé lọ́dọọdún láti fi ẹ̀bùn àpọ́nlé dá àwọn akẹ́kọ̀ọ́ ìgbà kan iléèwé ọ̀hún lọ́lá nínú ọgbà iléèwé náà, gẹ́gẹ́ bí ọ̀kan nínú mímú ìlọsíwájú ìfi ìfẹ́ hàn sí ọmọlàkejì àti pàápàá láti túbọ̀ de okùn ìbára ẹni dọ́rẹ̀ẹ́ bíi mọ́pẹ́ wọn lè dandan láàrin àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n ti fìgbà kan jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé ọ̀hún tẹ́lẹ̀ rí. Akọ̀ròyìn wa Eze Owamaka tó jábọ̀ ìròyìn sọ wípé títẹ́ pẹpẹ ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́ ló jẹ́ ọ̀kan nínú ètò tí wọ́n fi sàmì ayẹyẹ ọ̀hún. Bẹ́ẹ̀ ni atẹ́gùn àlàáfíà ló ń fẹ́ lẹ́lẹ́ bí atẹ́gùn omi òkun bí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n akẹ́kọ̀ọ́ àgbà iléèwé ọ̀hún tẹ́lẹ̀ rí fún ti ọdún 1983 sí ọdún 2018 parapọ̀ láti ṣèrántí ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ wọn pẹ̀lú mélèé gbàgbé àsìkò tí wọ́n wà ní iléèwé ọ̀hún ní ìgbà kan sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ayẹyẹ àjọ̀dún náà ló bẹ̀rẹ̀ pẹ̀lú ṣíṣe àyẹ̀wò ìlera ọ̀fẹ́ fún àwọn ènìyàn tí wọ́n ní àìsàn ẹ̀jẹ̀ ríru, àtọ̀gbẹ, níbi tí wọ́n ti gba ìwòsàn lọ́fẹ̀ẹ́ lófò. Alága àwọn akẹ́kọ̀ọ́ àgbà tẹ́lẹ̀rí ti iléèwé girama ti Ìpọ̀nrí, Ọ̀gbẹ́ni Hasan Abiodun Lawansin, sọ wípé ìdí pàtàkì ayẹyẹ ọ̀hún ni láti rí wípé àwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àgbà tẹ́lẹ̀rí iléèwé náà rí wípé ìtẹ̀síwájú ìdàgbàsókè dé bá iléèwé ọ̀hún. Níbi ètò náà ni wọ́n ti fẹnubà nípa rírí wípé àlá rere wọn láti mú ìdàgbàsókè dé bá ìlànà ẹ̀kọ́ ọjọ́ iwájú iléèwé náà wá sí ìmúṣẹ. Ẹ̀wẹ̀, bẹ́ẹ̀ ni tí a kò bá gbàgbé, nínú àlá rere ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àgbà iléèwé girama ti Ìpọ̀nrí ni láti túbọ̀ pèsè ààyè kalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀rí láti mójútó àlàáfíà iléèwé náà. Tọ́ àsùnjì lórun tàṣálẹ̀ ìní Jésù tán Moses ti wà níkàlẹ̀ láti mú ìyókù ròyìn wá fún yín ní èdè Ògùn. Gbẹ̀ngà Olóyèdè ń kí yín ire o.
Mɛ kútɔtɔ yìí lọ́nà tó dùn tó kó àbọ̀ tó lè jí sàn NTA Jésù tán Moses wẹ̀rẹ̀ nínú lè lọ́ tó kíkọ́ mẹ́. Òwe dazɔ gbẹ́fẹ́ Togo Nàìjíríà tán tó dín wẹ́ kó dọ̀nù gbọ̀n òwe yìí mẹ́ he òkpọ̀nrọ̀ngá èmi di Abba Kyari he òkpọ̀nrọ̀zọ́wé he lọ pẹ̀lú kún ò nugble wa He yin ama ɖenɔ lɛ tɔn to togbo Nigeria tɔn he yɔn ɖi NDLEA ko ze sɛ do to ohwɛxwe na do mɔ ɖɔ e to mɔ kaka jɛ hwenu he na yi ɖɔ hwɛ to ohwɛ lɔ mɛ etɔn ji. To din wɛ Abba Kyari ko ylɔ hwɛtokpɔhɔlu ɖɔ ɖe emi tin to gankpa mɛ ɖo yin oɖe he ma jɛ ɖɔ ni tin to mɔ gba ji ɖɔ ye ni jo emi do na agbasa emitɔn ma ko yin mɔ do ya diɛn ji. Cigba to nudida lɔ mɛ ohwɛdida lɔ he ohwɛdatɔ lɔ he da hwɛ lɔ to din do hia ɖɔ oxo ma yin mɔ gba ɖɔ ni ɖɔ na o ye mɛ he yin ohwɛxoɖɔtɔ azɔngbɛxwe NDLEA, kponɔ he yin NDLEA tɔn lɛ tɔn na do mɔ ɖɔ ye kpe nukun oxo lɔ go wɛ kpodo e do wa ohwɛzɔnxwe ɖiɖɔxwe yɔ do hia ɖɔ oxo ni tin to mɔ kaka jɛ hwenu he ye na sɔ kpe to hwɛ lɔ ɖiɖɔ to osun he ja. Awɔnlintɛn xɔlu to din wɛ ko do hia enɛ ye mɛ he yin okponɔ civil defense tɔn lɛ wɛ ko wle o ye mɛ he yin ovi sunnu shiɛnɛ ɖe lɛ tɔn sɔn togbo Ghana tɔn mɛ he ko bɛ ama ɖenɔ lɛ wa togbo Nigeria tɔn mɛ. Sɛmɛtɔ Adaobi Obiechina do hia ɖɔ alɔ wɛ bɔ do e go do gbɔn kponɔ civil defense lɛ dali. To din wɛ ko wa ze o jɔja lɔ lɛ he yin shiɛnɛ mɔ jo na omɛ he yin onukɔntɔ okponɔ ama ɖenɔ lɛ tɔn to awɔnlinmatɛnmɛ ɖi NDLEA. To hwenu e to xo ɖɔ mɛ yin onukɔntɔ okponɔ enɛ ɖo kponɔ he yin civil defense tɔn to awɔnlinmatɛnmɛ fi lɛ enɛ Eweka to xo etɔn mɛ do hia ɖɔ ye mɛ he yin odanuwatɔ mɔnkɔtɔn lɛ ni yin omɛ he bɛ sɛ do sɔn awɔnlinmatɛnmɛ ɖɔ fiɖekpe he ye tin te ɖɔ alɔ na bɔ do e go jan wɛ. To din na do ɖike mɔ ɖɔ onukɔnyi kpla owexɔ he mi yɔn ɖi ikpɔnlin sin wexɔ ɖaxo tɔn mɛ, ye mɛ he yin wexɔmɛvi lɔ lɛ sin ogbɛ he ko tɔn sɔn wexɔ lɔ mɛ to nukɔn ɖayi lɛ wɛ ko bayi otito okpli to kpɔ tɔn. Ye mɛ he yin mɛ he ko tɔn wexɔ lɔ mɛ to xwe 1983 tɔn mɛ wɛ yin oɖe he wa kpe do mɔ ɖɔ ye bayi otito ayajijɛ tɔn do kpɔ. Tito mɔnkɔtɔn he yin shianwetɔ he bayi wɛ lɛsɛmɛtɔn Ese Nwamaka do wɛn ɖɔ otito agbasa yɔyɔ lɔ tɔn lɛ wɛ sɔ bayi to tito lɔ hwenu na do mɔ ɖɔ ye kpɔn ɖe he agbasa te ɖo na ye mɛ he yin omɛ tin to lɛdo lɔ lɛ mɛ kpodo wexɔmɛvi lɔ lɛ kpo. To tito lɔ hwenu wɛ do hia ɖɔ tito lɔ wɛ ko ze ɖo ayi na do mɔ ɖɔ alɔgɔna yetɔn na wexɔ lɔ he ko mɛ ye ko tɔn sɔn ɖayi lɛ wɛ sɔ nɔ ɖe he hɛn afɔ ayi ganji na do mɔ ɖɔ ɖagbe owexɔ lɔ tɔn wɛ ye nɔ kpɔ do bayi oyanwle tɔn na oninɔmɛ he yɔ hwankpɛ to wexɔ lɔ mɛ kpoɖɔ kpodo wexɔ kpo to ikpɔnlin sin olɛdo mɛ. Ehe afɔ na lɔ to wòdza kájọ sɔ to kúnɔ sí nǹkan mɛ. Mi kúrò torí dọ.